Gẹ́gẹ́ mo ti máa ń sọ fún wa, channel tèmi yìí, orí òtítọ́ orí òdodo, òun lèmi dúró lé lórí. Ohun tó bá dẹ̀ ń lọ, tá a bá ti fojú rí báyìí la máa gbé síta, tá a bá ti ń fetí gba máa gbé síta. Kò ń ṣe pé fún yẹ̀yẹ́, kò ń ṣe pé fún wàhálà, láti fi jẹ́ wípé ká máa gbọ́, ká máa wò ó, láti fi jẹ́ ká máa fi kọ́gbọ́n nínú rẹ̀, ká máa mọ ọ̀nà àbáyọ fúnlé ayé wa, ká máa mọ ọ̀nà àbáyọ fóun gbogbo. Kó má jẹ́ wípé a kàn wà nílé ayé, a kàn ń gbégbé òsì. Kó má jẹ́ pé àwọn kan kàn máa lò wá ní ìfọ́ọ̀mù pé ẹ̀sìn ní, ẹ̀sìn ní, ẹ̀sìn ní, ẹ̀sìn ní, tí wọ́n máa fi àwa gba owó. Ń bẹ láàrin àwọn Kìrìsìtẹ́nì, ń bẹ láàrin àwọn mùsùlùmí, ń bẹ láàrin àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ní nínú. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo ohun tó bá ti ń lọ táwa bá ti rí là máa sọ jáde. Àti wọ́n fi wá gbowó ní Saudi mẹ́wàá ń bẹ o. Àṣé àwọn àáfàá ń fi wá gba owó nípasẹ̀ wípé ẹ lọ kọ́ mọ́ṣáláṣí 1 million, ẹgbẹ́ bọ̀wọ̀ 1 billion, tó jẹ́ pé mọ́ṣáláṣí méjì péré pétéré ni wọ́n kọ́, kànga méjì ni wọ́n gbẹ́, tó dẹ̀ jẹ́ pé mọ́ṣáláṣí kàrìnkàrìn ènìyàn fún wọn lówó rẹ̀ fẹ́ yọ kọ̀ọ̀kan, ó wá jẹ́ 200 pieces. Bọ́ọ̀ jẹ́ nǹkan bíi 500 tí wọ́n ní kí wọ́n gbẹ́, kànga méjì wọ́n kàn rárá gbẹ́, àwọn ń dáwó yòókù sápò. Ẹgbọ́n ṣe bẹ́ẹ̀ lórí, ẹgbọ́n ṣe bẹ́ẹ̀ lórí nínú ẹ̀sìn. Àwọn akọmọ́yà Ìsìláàmù ni o, ẹ̀sìn ni o, Mẹ́kà ni o, kìnnì kan ni o, tọ́dẹ̀ wá jẹ́ wípé àwọn àfáà kọ̀ọ̀kan tá à ń sọ yìí, wọ́n ń fi wá pawó ni, wọ́n ń fẹ̀sìn Ìsìláàmù pawó ni, torí tiwọn, torí àǹfààní táwọn ò rí ni làwọn fi ń ṣe, ni wọ́n fi ń sá sókè, ni wọ́n ń sá sódò. Bẹ́ẹ̀ ni lára àwọn pastors náà, àwọn kan ń lọ òkè òkun tí wọ́n ń lọ gba branches wá, á darapọ̀ mẹ́gbẹ́ yẹn, àmọ́ kọ́rù church yẹn káàkiri, tí wọ́n ń gba owó bìtìbìtì owó láti fi jẹ́ pé fẹ́ fi kọ́ oríṣiríṣi church ńláńlá kalẹ̀. Wọ́n lè fún wọn lówó churches 10, ẹyọ kan pété kékeré báyìí wọ́n kọ́. Wọ́n lè fún wọn lówó owó bọ́ọ̀ 1 million, tó jẹ́ pé bọ́ọ̀ 10 péré àbí kànga 10 péré ni wọ́n gbẹ́, tó wá jẹ́ pé owó yòókù àwọn fi ń ṣàǹfààní fúnra wọn ni. Bẹ́ẹ̀ ló wà nínú àwọn oníṣẹ̀ṣe náà. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, èyíkéyìí táṣìírí rẹ̀ bá ti ń tú, ẹyọ kọ̀ọ̀kan la máa gbé jáde. A ní bu ọwọ́ bo ẹ̀sìn kankan, a ní fọwọ́ bò kankan lójú o. A ní torí pé a jẹ́ Kìrìsìtẹ́nì ká má sòtítọ́, a ní torí pé a jẹ́ oníṣẹ̀ṣe ká má sòtítọ́, a ní torí pé a jẹ́ mùsùlùmí òdodo ká máa fọwọ́ bo àwọn àfáà wa mọ́lẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ti débi èèyàn ti ń sọ, a gbọ́dọ̀ fọwọ́ bò ó. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àlàáfíà gbígbé wa ńlá wà áfítà. Ọlọ́run nìkan lọ́mọ ẹni tó máa wà lìjẹ́ náà. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run nìkan ni àtàfà tó ń sin lọ́hùn, àti pásítọ̀ tó ń sin lọ́hùn, àti oníṣẹ̀ṣe tó ń sin lọ́hùn, àtàwa tá a jọmọ lẹ́yìn wọn. Ọlọ́run nìkan ló lè sọ pé ẹni tí ó wà lìjẹ́ náà, tí ó wà lìjẹ́ náà ni. Ṣùgbọ́n ìgbé ayé táwa fẹ́ kí wọ́n máa gbé, ìgbé ayé tí ó mú àlàáfíà bá wa. Àwọn èèyàn ń pariwo, wọ́n ní wọ́n ń fi wá gba owó ní Saudi ni láti kọ́ mọ́sálásí, wọ́n ní wọ́n ń fi wá gba owó ní lókè òkun láti kọ́ chọ́ọ̀chì, wọ́n ní wọ́n ń fi wá gba owó ní Brazil láti kọ́ ilé ifá, ilé gbogbo ẹ̀. Tó wá jẹ́ wípé ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn yìí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta fi ń bojú. Ó ní wọ́n fi ń bojú, tí wọ́n ń gba tùlùtùlù owó sápò, tí wọ́n ń ná pétére. Ẹ wo tí Ibrahim Traoré tó sọ fáwọn Saudi Arabia. Àwọn Saudi Arabia ní káwọn á fún ní mọ́sálásí 200, mọ́sálásí ẹsẹ̀ kékeré, mọ́sálásí ńláńlá jàǹkànjàǹkàn. Ó lóun ọ̀fẹ́, ó lóun ọ̀fẹ́. Ní mọ́sálásí táwọn ní ti pọ̀jù àwọn lọ, ó ló tó gẹ́ báyẹn. Tó bá jẹ́ pé wọ́n bá ràn wọ́n lọ́wọ́ o, kí wọ́n wá kọ́ hospital ramanda, kí wọ́n kó oògùn síbẹ̀, káwọn èèyàn máa lọ fún wòsàn ọ̀fẹ́, oògùn ọ̀fẹ́. Èyí àkọ́kọ́. Kí wọ́n bá wọn kọ́ ilé ìwé tó tó dáa, tó jọjú, tí ò ní sínú pé wọ́n máa fowó lọ lọ́fẹ̀ẹ́. Èyí èjì, kí wọ́n kó katakata wá lóríṣiríṣi fáwọn àgbẹ̀, kí wọ́n kó katakata lóríṣiríṣi wá fáwọn àgbẹ̀, kí oúnjẹ ó túbà kó tùṣẹ́, kó oúnjẹ ó pọ̀ ju aráàlú lọ, kíyàn ó kú òǹlù. Kí wọ́n gbé iléeṣẹ́ wá lóríṣiríṣi, iléeṣẹ́ aṣọ, iléeṣẹ́ bàtà, iléeṣẹ́ tí ó ti máa ṣe masínì bàjáàjì, iléeṣẹ́ tí wọ́n ti máa tomato, oríṣiríṣi iléeṣẹ́ kí wọ́n gbé wá, kí wọ́n kọ́ sílùú òun, kí wọ́n yọ àwọn ọ̀dọ́ tó ti jáde skul, tó ti jáde ilé kéwú, tó jáde ẹ̀kọ́ Bíbélì, tí wọn ò ní kankan ṣe, tí wọ́n kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, káwọn náà ríbi tí wọ́n ti máa ṣiṣẹ́, kó wọ́n máa wọlé. Tí ọkàn ọmọ bá balẹ̀, ọmọ mọ̀ pé òun rọmọ, òbí ti mọ̀ yípo òun rọmọ bí. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni, tọkàn ọmọ bá balẹ̀, tọmọ lówó, tọkàn rẹ̀ balẹ̀, ìní ò fi rántí àwọn òbí rẹ̀ pé wọ́n tọ́jú wọn. Àwọn ọmọ kúnlẹ̀ bìbà.
Tẹ́bí ń pa wọ́n, táwọn gan òrójútu ara wọn. Ọ̀nà ìdàjẹ́ fi fẹ́ rántí òbí ní Ibrahim Traoré fi yarí pé òun ò fẹ́ mọ́sálásí mọ́. Mọ́sálásí tó nílùú ti tó, mọ́sálásí ti pọ̀jù àwọn lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, nítorí Ọlọ́run Ọba, nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nítorí àlàáfíà aráàlú ni wọ́n fi ń pín mọ́sálásí, àwọn ò fẹ́ kún ó yí i padà kún ó fi ṣe tóun sọ síwájú ni. Tó bá pẹ́ torí Ọlọ́run, torí Ànábì máa fi ṣe lóòótọ́ tọ́, èsì là ń retí. Ẹ tẹ̀lé mi ká lọ, á gbọ́ wìnrìnwìnrìn. Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Ìlú tí yín ò ní tó, kílùú yín ó tò dáadáa, kálàáfíà wà ń bẹ́ẹ̀. Kọ́ jẹ́ pé mọ́sálásí sá, mọ́sálásí sá, chọ́ọ̀chì sá, chọ́ọ̀chì sá, ilé ifá sá. Wọ́n ní gbogbo àgbáyé pátápátá, lẹ́yìn àwọn orílẹ̀-èdè tí wọ́n ní ẹ̀sìn yẹn, ìlú wo ni wọ́n ti tún ṣẹ̀sìn jù? Orílẹ̀-èdè wọn ti ń ṣẹ̀sìn yẹn jù? Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, onífà. Wọn ní Nàìjíríà yìí wọ́n ti ń ṣe jù. Nàìjíríà tá a ti wá ń ṣe jù yìí gangan ńlá àwa rójútu ayé ara wa. Àwọn tá à ń pè lórílẹ̀‐èdè ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ nílùú wọn wá tòrò. Gbogbo tá à ń lò lágbàáyé pátápátá, ọ̀dọ̀ wọn ní ti ń jáde. Oríṣiríṣi iléeṣẹ́, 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 iléeṣẹ́ làwọn kọ́ kalẹ̀ bíbà. Wọ́n ń yọ àwọn ọmọ wọn kúrò nínú òṣì. Àwa wá gbé ẹ̀sìn lórí àrù, gbogbo ẹ̀sìn lárù lórí. Ìyà wa ń jẹ àwọn tí ń ṣẹ̀sìn, ń jẹ gbogbo wa papọ̀. Ẹ wo ohun tí Ibrahim Traoré sọ. Ó ní nísìnyí lòun ọmọ bọ́yá nítorí Ọlọ́run gangan, nítorí Ànábì Muhammad, nítorí àlàáfíà ẹ̀sìn, nítorí àlàáfíà ìlú ní Saudi gangan fi ń ṣe oore ní táwọn ń fẹ́ nìkan wá sí fáwọn. Ẹ jẹ́ ká lọ sójú agbami ká lọ ohun tí ń ṣẹlẹ̀. Ẹ káàárọ̀, mo kí gbogbo wa káàkiri àgbáyé. Ah, mo rí fídíò kan, mo rí fídíò kan. Kódà ọ̀tọ̀ ni fídíò tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀. Mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ lábẹ́ ọ̀run. Ọ̀tọ̀ ni fídíò tí mo ti program kalẹ̀, fídíò mẹ́ta ló wà nílẹ̀ tí mo fẹ́ ṣe ẹ láàárọ̀ ìbẹ́tì. Fídíò tí mo wá rí yìí, ah, ó ṣe overtaking fídíò mẹ́tẹ̀ẹ̀ta. Fídíò yẹn máa là wá lójú o, ó dẹ̀ máa kọ́ wa lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ máa fi yé wa wípé ṣé ẹ rí ẹ̀sìn tá láǹsìn yìí, Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa wà lìjẹ́ náà. Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa wọ àlìjẹ́ náà, because àwọn tá à ń pè lásìwájú wa, àwọn àǹfààní alájà kànjàǹkàn yìí, ṣé gbogbo wọn gangan ló ń torí Ọlọ́run ṣe tí wọ́n ń ṣe lórí ẹ̀sìn? Ẹ jẹ́ kí n tọrọ yẹn sọ kẹ́ ẹ gbọ́ mi yé dáadáa o. Àwọn àáfàá ńláńlá tá à ń ṣàdúrà fún jojúmọ́, tí wọ́n ń ṣe ribiribi inú ẹ̀sìn Islam, tí wọ́n ń gbé súnà nábì ga ní gbogbo ìgbà, tí wọ́n ń rí bíbí àṣetánì mọ́lẹ̀ ní gbogbo ìgbà kọ́ wọnú ẹ̀rọ̀fọ̀, tó jẹ́ wípé gbogbo nǹkan tí Ọlọ́run ní ká máa ṣe tí wọ́n ń kà jáde ní Al-Qur'an, nínú àdìtì ní gbogbo wọn ṣe. Nísìnyìí sáwá lè fọwọ́sọ̀yà wípé gbogbo wọn pátápátá, ẹ má jẹ́ ká yọ ẹnìkankan kù o, nílẹ̀ yìí ni lókè òkun, gbogbo bíkíbi, ká wá yọ orílẹ̀-èdè Nàìjíríà yìí gangan, ká yọ ilẹ̀ Yorùbá yìí gangan, ká wá sọ̀rọ̀ lé lórí. Ṣé a lè sọ wípé gbogbo wọn níwájú Ọlọ́run bá àtẹnìyàn, níwájú Ànábì Muhammad sallallahu alaihi wasallam, pé torí Ọlọ́run gangan, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí ẹ̀sìn Islam yẹn fi ṣe gbogbo tí wọ́n ṣe? Màá tú pẹrẹpẹrẹ àṣírí láàárọ̀ yìí. Ẹ má jẹ́ ká tara wa. Àwọn tó ń ṣe nítorí Ọlọ́run wà o. Àwọn tó ń ṣe ẹ̀sìn yìí, ẹ̀sìn Islam, nítorí Ọlọ́run Ọba, wọ́n pọ̀ yanturu náà wà fà. Àwọn tó dẹ̀ ń ṣe níṣe wípé n tí wọ́n ń rí sápò wọn, ohun tí wọ́n ń rí gbà ní Saudi, torí ẹ̀ ni wọ́n fi ń ṣe tí wàhálà wọn wá pọ̀. Á pé wọn ò ṣẹ̀sìn o, ẹ má sì mí gbọ́ o. A sọ wípé wọn ò sin ẹ̀sìn, a sọ pé wọn ò kírun o, a sọ pé wọn ò gbàwẹ̀ o, a sọ pé wọn ò yọ sàká o, a sọ pé wọn ò lọ Mẹ́kà o, a sọ pé wọn ò mọ Ọlọ́run lọ́kan o, a sọ wípé wọn ò kọ́ mọ́sálásí o, a sọ wípé wọn ò mọ́ tó àlùkùránì gbogbogbò. Ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n gbogbo sísáré tí wọ́n ń sáré sọ́tún, tí wọ́n ń sáré sósì, tí wọ́n ń lọ òkè, tí wọ́n ń lọ sàlẹ̀, tí wọ́n ń gba Saudi lọ, tí wọ́n ń wá Nàìjíríà, tí wọ́n ń láríwá, tí wọ́n ń lọ gbogbo ẹ̀, ṣé gbogbo wọn ní í ṣe é nítorí Ọlọ́run Ọba, nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nítorí ẹ̀sìn Islam, nítorí àwa tá a jẹ́ mùsùlùmí gangan?
Màá play fídíò kan fún wa tí ó wàá fi hàn wípé mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ o. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ẹ̀sìn yìí torí tí wọ́n rí bẹ́ẹ̀ ni o, torí jíjẹ, torí mímu ni o, torí bá sì rí ó ṣe bò ní o, torí bílé wọn ó ṣe dáa ni o, tí wọ́n lo mọ́tò kànrìnkànrìn, mọ́tò ńláńlá ràbàtà ràbàtà, tí wọ́n kọ́lé káàkiri, ilé ńláńlá lóríṣiríṣi, tí wọ́n máa lọ lú òyìnbó bọ̀, tí wọ́n máa lọ Sáúdí, tí wọ́n máa lọ Mẹ́kà, tí wọ́n máa ráyàn. Bẹ́ẹ̀ ni ẹ mọ́ àjẹ́ kí n tàn yín níwájú ọlọ́ọ̀bá àtẹnìyàn. Mẹ́wàá ń bẹ ń bẹ, mẹ́wàá wà ń bẹ. Màá fi àṣírí kan hàn wá, màá tú àṣírí kan láàárọ̀ yìí, màá tú àṣírí kan tí a ó sì mọ̀ wípé dájú sáká àwọn tó ń ṣe ẹ̀sìn yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní í ṣe nítorí ara wọn. Láwọn táwa ń pè lásìwájú yìí, láwọn tá à ń pè láàfáà, ìmáàmù jàǹkànjàǹkàn yìí, ọ̀pọ̀lọpọ̀ ní í ṣe nítorí ntọ́ fẹ́ jẹ́, torí ntọ́ fẹ́ jẹ, torí ipò nínú ayé, torí owó túlù lápò. Ṣùgbọ́n àwọn yìí gangan ni wàhálà wọn wá pọ̀ jù. Wọ́n wà lára wọn tí wàhálà wọn pọ̀, tí wọ́n mọ sáré sókè, sáré sísàlẹ̀, tí wọ́n mọ sọ eléyìí, tí wọ́n mọ sọ tọ̀hún. Tọ́dẹ̀ jẹ́ wípé tẹ́ bá wá wo àníyàn wọn dáadáa, tẹ́ gbé yẹ̀wò dáadáa, tẹ́ yiri ẹ̀wò dáadáa, ẹ wá rí i wípé kìí ṣe torí Ọlọ́run gangan, kìí ṣe torí ànábì Muhammad, kìí ṣe torí ẹ̀sìn Islam, kìí ṣe torí kí mùsùlùmí ẹ̀sìn Islam ó ní lọ síwájú lọ́pọ̀lọpọ̀ fi ń ṣe é, kìí ṣe torí ẹ̀ ni. Mo ń padà bọ̀, mo ń padà bọ̀, ẹ gbádùn mi láàárọ̀ yìí. Ẹ káàbọ̀ padà sórí channel yìí, ẹ káàbọ̀ padà sórí channel yìí. Ẹ dákun tọ́lọ́ lẹ́mọ̀ bínú bí mo ṣe wọlé ní ọ̀rọ̀ yẹn ká mi lára kọjá bẹ́ẹ̀, ó ká mi lára kọjá bẹ́ẹ̀. Mo kí gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, ojú wa ó padà là, ojú wa yóò padà là. Wọ́n sì fẹ́ bà là wá lójú, wọ́n fẹ́ bà lẹ̀ wá lójú ní báyìí. Díẹ̀díẹ̀ ojú wa ó padà là dáadáa. Rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já síwájú wa yìí, ìtànjẹ ni wọ́n ń ṣe fún wa. Ara wọn, àpò ara wọn ni wọ́n ń sáré fún àtàwọn mọ̀lẹ́bí wọn. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba látòkèdélẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo àwọn àáfàá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn pastors pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn babaláwo. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Mo kí gbogbo mùsùlùmí. Mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Mo kí gbogbo wa lápapọ̀, pàápàá jùlọ ẹni tẹ́ jẹ́ olólùfẹ́ mi. Mo kí yín wípé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Gbogbo fọ́nrán tí mò ń ṣe jáde, ẹ̀jẹ̀ kọ́ rẹ̀ yín, ẹ̀jẹ̀ kó sú yín. Gbogbo ẹ̀ ilẹ̀ ń wò lẹ́yìn kọ̀ọ̀kan, lẹ́ ń comment, lẹ́ ń share, lẹ́ ń bá mi repost, lẹ́ ń pè mí, lẹ́ ń gbà mí mọ̀ràn. Inú mi dùn, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Bẹ́ẹ̀ ni, ṣe rí ibi tí wọ́n ń bẹ̀sìn Islam yìí lọ, kì í sì ṣẹ̀sìn Islam nìkan, tó fi mọ́ ẹ̀sìn Christianity gangan, ibi tí wọ́n ń bá lọ lórílẹ̀‐èdè yìí. Àwa tí a jẹ́ àfà, àwa tá a jẹ́ pásítọ̀, tá a bá lá akáwọ́ gbéra, akáwọ́ lẹ́rán, wọ́n padà ti gbogbo wa sínú ná, wọ́n padà dá ogun kalẹ̀, wọ́n dá wàhálà kalẹ̀. Ìdí nìyẹn. Dẹ́ mo wo fọ́nrán kan náà táàfà kan sọ wípé tó o bá mọ̀ ń pa àlùkùránì, tó o bá mọ̀ ń pa wá, tó o bá mọ̀ ń pa ẹ̀yìn, mọ́ dá sí i. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ wá ń fà yìí bíi kó dogun kó dogun, ìtọ́ bá wá dogun tán, sẹ́yìn nìkan lẹ́ẹ̀dogun jà? Ṣé ẹ̀yin nìkan lógun ọkàn kọ́ lọ́ má jẹ́ ká rógun? Ẹ múra kankan láàrin ara yín gangan, ẹ gbára yín lọ́gàá. Ẹni tó nímọ̀ jura wọn lọ, ẹ tẹríba fúnra yín, ẹ gba ẹgbẹ́ kan lásíwájú, ẹ gbọ́n àáfàá kan lásíwájú lẹ̀ Yorùbá. Òǹkálukú lọ̀gá láyé ara rẹ̀, òǹkálukú ní ń pàṣẹ. Bẹ́lẹ̀ ìbá pàṣẹ léyìí ọ́ dàrú, bẹ́lẹ̀ ìbá pàṣẹ léyìí ọ́ dàrú. Ṣé ẹ̀kọ́ gbọ́dọ̀ ṣètò ni? Mélòó ń gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tóbi lóòótọ́, ṣùgbọ́n àtó Nàìjíríà yìí. Ṣebí Nàìjíríà ló lórí? Ṣebí President Bola Ahmed Tinubu ló lórí Nàìjíríà yìí? Ṣé ilẹ̀ Yorùbá gangan sọ wá tó Nàìjíríà tá a wà yìí ni? Kò tó. Sẹ́yìn ọ̀wá lè jòkó papọ̀, ẹ lè ronú papọ̀, ẹ lè ṣe mítìn papọ̀. Ẹ̀sìn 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 yìí bá ṣe dọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin lẹ mọ gbogbo ẹ̀ ju gbogbo ntọ́lọ́run fẹ́, ntọ́lọ́run ọ̀fẹ́, ntànábì ń fẹ́, ntànábì ọ̀fẹ́, gbogbo ẹ̀ lẹ mọ̀. Ṣùgbọ́n ẹ̀rí àárín ara yín gangan, ẹ̀rí ìtò, ẹ̀rí àárín ara yín gangan, ẹ̀rí ìtò rárá. Ẹ̀ gbà fúnra yín, ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín ni, ẹ̀ ń tú àṣírí ara yín ni. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ díìnì kọ̀ọ̀kan wọn, ẹ̀ gbà fúnra yín nú ẹgbẹ́ ẹ. Àwọn ẹgbẹ́ kan ń ba ẹgbẹ́ kejì jẹ́, àwọn ẹgbẹ́ kẹta ń ba ẹgbẹ́ kẹrin jẹ́, Àwọn ẹgbẹ́ kan sọ pé súnà làwọn kan tẹ̀lé, Kùránì làwọn kan tẹ̀lé, díàfọ̀ àwọn kan jù kan lọ. Báwo ló ṣe lè rí bẹ́ẹ̀? Ṣé Àlùkùránì àti àdìtì, ṣé ìwé àwọn Kìrìsìtẹ́nì ni? Ṣé bí ìwé tí gbogbo yín jọ gbé dání náà ni? Ó dàbí bàbá tí ó tọ́tọ́ ṣaláìsí tó kú, tọ́mọ rẹ̀ ká jogún fìlà, tọmọ rẹ̀ ká jogún ṣòkòtò, tọmọ rẹ̀ ká jogún agbádá, tọmọ rẹ̀ ká jogún bàtà. Ṣé bínú dúkìá bàbá náà ló ti jogún rẹ̀? Ó yẹ kẹ́ ẹ gbà fúnra yín, tẹ́ ẹ bá pàápọ̀ ní òfin dolidi kan. Ẹgbẹ́lẹ́gbẹ́ díẹ̀, kíní kan sárù díìnì, kíní kan díìnì, kíní kan díìnì, ẹ wá kọjú síra yín, ẹ̀yin lè wá ń bára yín jà, lẹ́ ń tú àṣírí ara yín. Àáfàá nílọrin tó jẹ́ àáfàá ńláńlá kan, àáfàá ńláńlá kan bàdàn, ẹ fèsì ara yín. Instead tí àwọn àáfàá yòókù ó fi parí rẹ̀, wọ́n máa tò sẹ́yìn yín, ẹ máa fúnra yín lésì. Ṣé bó ti wáyé kó rí nìyẹn? Ẹ dẹ̀ ń pera yín lásìwájú wa, ẹ̀ ń pera yín ní ìmáàmù, ẹ̀ ń pera yín láàfáà, ẹ̀ ń pera yín ní ìmáàmù, ẹ̀ ń pera yín láàfáà. Ìgbà tá a bá wá rẹ̀kọ́ rere kọ́ lára ẹ̀yin tẹ́ ẹ já síwájú wa nú ẹ̀sìn, ibo la ti wá fẹ́ rí kọ́? Ibo la ti wá fẹ́ rí kọ́? Tẹ̀ tí ẹ̀ rí fóònù tí tóyìnbó dá kalẹ̀ yìí, tí wọ́n tọ́ Ọbásanjọ́ gbé wá ilẹ̀ Nàìjíríà yìí, ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Tí ó bá sí fóònù ní àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò ní tú, kò ní tú rárá. Àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò ní tú. Ẹ̀sìn tá à ń wí yìí, nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, nínú ẹ̀sìn Ìsìláàmù, ìtànjẹ lọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú wa ń ṣe fún wa. Ìtànjẹ ni wọ́n ń ṣe fún wa. Màá prúfẹ̀ fún wa láàárọ̀ yìí, àgbọ̀ díẹ̀ ń bẹ̀. Ìtànjẹ ni wọ́n ń ṣe fún wa lọ̀pọ̀lọpọ̀ wọn sì kìí ṣe gbogbo wọn. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń ráyè lọ́sẹ̀ máwọn Saudi Arabia, àwọn nínú àwọn Kìrìsìtẹ́nì, àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń ráyè lọ́sẹ̀ máwọn Amẹ́ríkà, àwọn Londoners. Ìtújẹ ni wọ́n wá ń ṣe fún àwa yòókù tá a wà lórílẹ̀‐èdè lórílẹ̀ Yorùbá yìí. Tara wọn lọ̀pọ̀lọpọ̀ ń sáré, wọn à sáré tẹ̀sìn gangan, wọn à sáré tọlọ́run, wọn à sáré tọlọ́run. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Burkina Faso láìpẹ́ yìí. Ẹ rí wípé Ibrahim Traoré tó gba ìjọba, tó wà lórí ìjọba ń sìn, bá ṣe mistake orúkọ ẹ̀dá kan, ẹ̀kọ́ rẹ̀ tì mí, ní Burkina Faso. Nísìn àwọn Saudi Arabia ní ilẹ̀ Mọ́kà tá a máa ń lọ lọ́dọọdún, tá a gbà pé ibẹ̀ gangan lẹ̀sìn Islam ló ti originate, ló ti wáyé, ibẹ̀ gangan nílùú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tọ́pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ sí ìta nǹkan nínú Al-Qur'an yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ibẹ̀ wọ́n ti wá. Wọ́n wá láwọn máa fún Burkina Faso ní 200 mosque, mọ́sálásí 200, mọ́sálásí 200, báwọn wàá kọ́ fún wọn lọ́fẹ̀ẹ́. Àwọn kọ́ mọ́sálásí fún wọn lọ́fẹ̀ẹ́ tí wọ́n kọ́ tí ó ṣe ringindin kẹ́sìn Islam ó tún fi lòkè. Èsì wo lẹ́mọ̀ tí President Traoré, Ibrahim Traoré, èsì wo ló fún wọn? Àwa náà padà sọjí, kéde pẹ́sìn ọ̀dà, á padà sọjí, ojú wọn padà là, á padà mọ̀ tá à ń ṣe, torí pé àti ìmọ̀ tá à ń ṣe báyìí, ojú wa ò sì ti là. Wọ́n fi ń yé wa ní pé gbogbo àgbáyé pátápátá, ní gbogbo àgbáyé là ń sọ o, gbogbo àgbáyé pátápátá tí ọ̀sẹ̀ pé orílẹ̀-èdè kan, wọ́n ń tá a bá yọwọ́ Saudi Arabia tí mọ́ṣáláṣí ti pọ̀, tí wọ́n ti ń ṣẹ̀sìn jù, ẹ tó mú orílẹ̀-èdè míì tí wọ́n ti ń ṣẹ̀sìn, wọ́n ní Nàìjíríà yìí ni. Wọ́n ní Nàìjíríà yìí ni wọ́n ti ń ṣẹ̀sìn Islam jù, làáfàá ti pọ̀ jù, ní mọ́ṣáláṣí ti pọ̀ jù. Ẹ má dé mọ́wọ́ o. Tá a bá wá tún wo ẹ láàrin àwọn ẹ̀sìn Christianity, àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní tá a bá yọwọ́ Róòmù, ibi tí a máa ń lọ lọ́hùn ní Jerúsálẹ́mù, tá a bá yọwọ́ ọbẹ̀ kúrò, tí ṣọ́ọ̀ṣì ti pọ̀, táwọn tí ń jọ́sìn fún Kìrìsìtẹ́nì ti pọ̀, wọ́n ní Nàìjíríà yìí ló tún sì kejì. Wọ́n ní Nàìjíríà yìí ni churches ti pọ̀ jù, ní pásítọ̀ ti pọ̀ jù, làwọn tí ń ṣẹ̀sìn Christianity ti pọ̀ jù. Ẹ máa dé tí mò ń sọ yìí mọ́wọ́ o. Ẹ wá wo ìlú tí wọn ò sin ẹ̀sìn Islam, tí wọn ò sin ẹ̀sìn Christianity kankan lágbàáyé yìí pátápátá. Wọ́n ní wo àwọn láàrin àwọn tí ń ṣẹ̀sìn àtàwọn orílẹ̀-èdè tí ọ̀gbọ́n náà ń gbọ́ gangan, ibo làlùbáríkà ti ń jáde jù? Eléyìí ti kúrò ní pé àfọwọ́bò tọ́ o. Mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, ẹ yọ kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ tí ń jòjì tọ̀rọ̀. Wọ́n nílùú wo ni wọ́n ti ń gbé ohun rere ṣe jáde tí ń wúlò fún gbogbo àgbáyé? Ẹ rí wípé àwọn tá à ń bú lẹ́lẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ, gbogbo fóònù tá a gbé dání àwọn wọn ṣe, gbogbo mọ́tò tá à ń lò pátápátá àwọn ni wọ́n ṣe, aeroplane tí ń gbé wa lọ Mẹ́kà, tí ń gbé wa lọ Jerusalem tá à ń gùn káàkiri, àwọn ni wọ́n ṣe, àwọn ni wọ́n ṣe tírẹ́nì, àwọn ni wọ́n ń kọ́lé ràbàdẹ̀ ràbàdẹ̀ tí ẹnìkan ò lè kọ́rù rẹ̀ láyé àfà wọn.
Ìwé yìí àwọn wọn dálẹ̀. Bàbá print Bible, tá print àlùkùránì, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Aṣọ tá à ń wọ̀, àwọn ni wọ́n ń ṣe. Gbogbo nǹkan dúkìá tá a fi ń dress ilé, àwọn ni wọ́n ń ṣe. Tá a fi ń dress ọ́fíìsì, àwọn ni wọ́n ń ṣe. Gbogbo nǹkan tẹ́ bá wá wò láyé yìí tí ó jẹ́ nǹkan tó wúlò fáwọn ẹ̀dá ènìyàn, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n láwa tá à ń ṣẹ̀sìn Ìsìláàmù, gbogbo orílẹ̀-èdè tí ń ṣẹ̀sìn Ìsìláàmù pátápátá, wọn ò kó mọ́ Nàìjíríà yìí nìkan o. Gbogbo orílẹ̀-èdè tí ń ṣẹ̀sìn Kìrìsìtẹ́nìtì nìkan kan, wọ́n ní kò sí tẹ́nìkan kán ṣe nínú ẹ̀sìn méjèèjì yẹn. Àwọn ẹlẹ́bọ̀ yìí ló ṣe gbogbo tá à ń lò pátápátá nílé ayé. Àwọn làdẹ̀fẹ́ rí lójú, àwọn làfẹ́ rí lójú. Dẹ́n pàtàkì jùlọ, àwọn tó wá jẹ́ àáfàá Kìrìsìtẹ́nì, àwọn pastors, tí wọ́n bá lọ ìlú òyìnbó lọ́dọ̀ àwọn tó ti ní chọ́ọ̀chì ńláńlá tí wọ́n dá chọ́ọ̀chì kalẹ̀ lọ́hùn, tí wọ́n bá gba nǹkan wá sórílẹ̀‐èdè yìí, chọ́ọ̀chì ni gbogbo wọn ń gbà wá. Wọ́n lè fún wọn chọ́ọ̀chì 10, kọ́ chọ́ọ̀chì 10 ńláńlá ní chọ́ọ̀chì tí èsè kékeré ni wọ́n ń fún wọn lówó rẹ̀. Ṣùgbọ́n gbà ń bá dórílẹ̀‐èdè yìí, chọ́ọ̀chì yàrá kan ni wọ́n kọ́. Chọ́ọ̀chì yàrá ẹyọ kan, ẹni wọ́n fún ní chọ́ọ̀chì 10 kọ́ wá kọ́ sí Nàìjíríà ní chọ́ọ̀chì ńláńlá ràbàtà tí ó dàbí mọ́ṣáláṣí Central Mosque ìlú Ìlọrin, yóò wá kọ́ yàrá kan, yóò kọ́ yàrá kan síbì kan tí ó máa fi ṣe chọ́ọ̀chì. Owó yòókù mọ̀lẹ́bí rẹ̀ ní fi ń gbọ́ bùkátà rẹ̀ ní fi ń gbọ́. Ẹ wo bàbá ńlá àtújẹ tọ́lẹ̀ jẹ́ pòótọ́ ni, kò kí ń ṣe rọ́, kò kí ń ṣe rọ́ rárá. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń dà síṣẹ́ pásítọ̀, wọ́n wá ń dà síṣẹ́ pásítọ̀, pásítọ̀ ní í ṣe, pásítọ̀ ní í ṣe. Tá a bá wá kó 100 jọ, tá a bá group wọn sọ́gọ́rùn-ún, àwọn tó jẹ́ pásítọ̀ rẹ̀ gidi ò wá ju 20% lọ. Àwọn 80% yẹn, pásítọ̀ tá a lè pè pásítọ̀ ni wọ́n. Àwọn ni wọ́n ń ba orúkọ àwọn pastors yòókù jẹ́, àwọn ni wọ́n ń pààyàn, àwọn ni wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn, àwọn ni wọ́n ń báyàwó ọmọ ìjọ sùn, àwọn ni wọ́n ń gbàyàwó ọmọ ìjọ, àwọn ni wọ́n tú ọkọ àtìyàwó ká tó lọ rent ilé sí kọ̀rọ̀ fún ìyàwó kan tí ọmọ lọ rí bẹ́ẹ̀. Ọmọ wa pọ̀ lọ jantirẹrẹ. Ìyàwó kan lé àlè 1 million níta. Ó wá dijọ́ tí wọ́n bá kú, tí àwọn ọmọ bá wá ń yọjú, tí wọ́n ń gbọ́mọ yọjú, tí wọ́n ń gbọ́mọ yọjú, ní ìyàwó rẹ̀ wá rí wípé gbogbo àwọn church members ẹ̀ pátá ní ru ọmọ wá sínú ilé, tọmọ sì jọkọ tá à ń fojú rí lórí ayélujára. Ayélujára yìí tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan fa. Ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí ń lọ lágbàáyé tá pé tí ó bá sí ni ìwọ̀nba lámọ̀ọ́mọ̀ àti ẹ̀ní mọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹ wo àárín yẹn, ẹni tí wọ́n fún ní owó pé kó kọ́ chọ́ọ̀chì ńlá ńlá ràbàdà 10, mọ́tò lòun ó fi rà, yọ kọ́lé tara rẹ̀, yọ máa rán àwọn ọmọ ẹ̀ lọ skul òyìnbó, gbogbo àwọn nǹkan tó dáa tó dáa yọ máa ṣe fún mọ̀lẹ́bí rẹ̀, yọ máa ṣe fún rẹ̀, yọ máa ṣe fáwọn ẹbí ẹ̀. Àwọn chọ́ọ̀chì tí wọ́n torí àwọn Christian tó fi ní kọ́ dá lẹ̀ yìí, yọ kàn yọ wọn bá pétére, yọ máa fi ṣàánú chọ́ọ̀chì. Ẹ wo ìyẹn jẹ, àṣírí gbogbo wọn ti ń tú, àṣírí yín ó sì tú kanlẹ̀ ni, àṣírí yín ó tú kanlẹ̀. Ibi à ń lọ àti ìdébẹ̀ o, ṣùgbọ́n tá a bá máa gun àkàbà ilé ẹ̀kọ́ kan, ìta bá débi à ń lọ gan kò ní yé wa. Ẹ wá jẹ́ ká bọ́ síbi tẹ̀sí Islam náà. Wọ́n láwọn àfáà kan wà tí wọ́n ń ráyè sí Saudi, tí wọ́n ráwọn Saudi wọ̀. Saudi lè fún wọn ní mọ́ṣáláṣí 100 kan wá kọ́ sílùú, ó lè fún wọn Saudi mọ́ṣáláṣí 10 kan wá kọ́. Ìgbà wọn bá gbó mọ́ṣáláṣí tán, táwọn bá wá débi tán, ọ̀tọ̀ ní mọ́ṣáláṣí kéréje kéréje tí wọ́n kọ́ kalẹ̀. Wọ́n fún wọn lọ́wọ́ bọ́ọ̀hò, ẹgbẹ́ bọ́ọ̀hò 1,000, ẹ pín káàkiri káwọn èèyàn máa gbádùn rẹ̀. Kànga bíi mẹ́ta wọ́n gbẹ́, mẹ́wàá ń bẹ o, mẹ́wàá ń bẹ, mẹ́wàá ń bẹ. Àáfàá wa ń lo mọ́tò kàrìkàrì, mọ́tò ńláńlá ràbàdì ràbàdì wa níye, ilé ò níye, ẹlẹ́hàá ò níye. Àwọn ọmọ rẹ̀ wá ń lọ skúlù òyìnbó, wọ́n ń lọ lé kéwú ní Saudi Arabia. Àwọn tí wọ́n wá tò lẹ́yìn rẹ̀, ìyà ń jẹ àwọn. Owó ìtí wọ́n sì ń gbé kalẹ̀ yìí, tí wọ́n bá ń lò bó ti yẹ kún ó lò sẹ́rí wípé ìlú ọmọ tó túbà yóò tù sẹ́. Ẹ wàá rí yẹn dé àwọn tí wọ́n ń fún kànga, wọ́n wá gbẹ́ sí ìlú kànga bíi 100 tí wọ́n ń gbẹ́ mẹ́ta, àti wọ́n ń gbẹ́ fún wọn bọ́ọ̀hò tí wọ́n fi ń gbẹ́ kànga mẹ́ta. Àwọn tí wọ́n ní ọmọ kọ́ mọ́sálásí ńlá ràbàdẹ̀ ràbàdẹ̀ bíi 100 tí wọ́n ń kọ́ mọ́sálásí kéékèèké mẹ́rin, ibo wọ́n ń gbówó yòókù sí? Àwọn ni wọ́n wà máa tako àwọn àáfàá gidi, àwọn àáfàá lálùbáríkà. Àwọn ni wọ́n wà máa tako wọ́n. Gbogbo tí wọ́n ń ṣe ní ọ̀dà, gbogbo ẹ̀sìn tí wọ́n ń sìn ní òkun ní òkun régé lójú tiwọn. Wọn ò ní fẹ́ kí wọ́n rí àṣírí owó táwọn ń gbà bí wọ́n ṣe ń lò ó. Àṣírí ọ̀padà tú, àṣírí wọn ń túlẹ̀ ẹ̀kọ̀kan.
Àṣírí yóò tú kalẹ̀ ní pátápátá. Ẹ ní ba ilẹ̀ Yorùbá yìí jẹ́, ẹ̀sìn ní bẹ́sìn kankan jẹ́, ẹ ní bàjẹ́ o. Ẹ wá wo President Ibrahim Traoré ti Burkina Faso. Bàbá yìí, wọ́n ní ò tí ì wọ 40 years, ọmọ 39 years àbí 38 years wọ́n pè. Àwọn Saudi wá bá a pé káwọn kọ́ mọ́ṣáláṣí rẹpẹtẹ sílùú rẹ̀. Ó ní rárá, òun ọ̀gbà. Ẹgbẹ́ ọkọ rẹ̀ Ibrahim kìí ṣe Kírísítẹ́nì, Mùsùlùmí ní, sì ń sin lọ́hùn déédéé. Gbogbo tọ́lọ̀ ní ká máa ṣe ní ṣe, tí ń jìnnà síwà burúkú. Ṣùgbọ́n kí ni ìdí gangan tí ò fi gbà kan wá rọ̀jò mọ́ṣáláṣí kalẹ̀ lù rẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ yìí, kí ni ìdí ẹ̀ gangan? Ibrahim Traoré ti rí rírí, ọmọdé kọ́ ni ìrírí. Ìgbà míì ń bẹ ń tágbàlagbà ò rí, ojú ọmọdé míì ti rí i. Bẹ́ẹ̀ ni, torí àwọn bàbá wa ń yá wa náà lè máa ń pò yí pé ibi tá àgbàlagbà bá jókòó sí, tọmọdé bá gun upstairs 10 tí bá ń wọ̀ ọ̀kan, ibi àgbàlagbà bá ń rí, ọmọdé yẹn ò lè rí. Mo fẹ́ lè pòwe jọ ni. Ojú Ibrahim Traoré ó ti rọ̀ nǹkan dáadáa ojú àwọn àgbàlagbà míì lọ. Wọ́n láwọn kọ́ mọ́sálásí rẹpẹtẹ, wọ́n gbẹ́ bọ́ọ̀ rẹpẹtẹ, wọ́n ṣe léyìí rẹpẹtẹ, wọ́n sì tọ́ rẹpẹtẹ. Ó lóun ọ̀fẹ́, òun ọ̀fẹ́ pé àwọn tẹ́ ti kọ́, àwọn ìlú tẹ́ kọ́ mọ́sálásí sí rẹpẹtẹ, tí mọ́sálásí pọ̀ ń bẹ̀ ṣúà, tí mọ́sálásí pọ̀ ju iye èèyàn tí ń gbèlú lọ, wípé ẹ tún wo ìlú yẹn, àwọn tí ń jáde yunifásitì sí wọn ríṣẹ́, àwọn tí ń jáde lékè sí wọn ríṣẹ́, gbogbo àwọn ọmọ wa ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, wọ́n wá ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, pé àdúgbò míì ń bẹ, èèyàn 100 ní ń gbé bẹ́ẹ̀, mọ́ṣáláṣí 10 ní ń bẹ ń bẹ́ẹ̀. Ṣé èèyàn mẹ́wàá mẹ́wàá ní máa kírun mọ́ṣáláṣí kọ̀ọ̀kan? Mọ́ṣáláṣí ti pọ̀ ju aráàlú gan lọ. Ìyẹn ni tí Traoré fún wọn. Traoré làwọn ọ̀fẹ́ mọ́ṣáláṣí o, ẹ wá kọ́lé ìwòsàn. Àwọn èèyàn ń kú lọ tán, àárẹ̀ mú àwọn èèyàn. Ẹ wá kọ́ ilé ìwòsàn kalẹ̀, ẹ̀yin Saudi, ẹ̀yin Arábù. Àwọn ò nídìí mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ti tó. Ẹ wá kọ́ ilé ìwòsàn tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ lọ jọ́jọ́ fẹ́ẹ́. Ipe ilé ìwòsàn tó wà ń lọ àwọn ń sin ibi ìgbà téèyàn ń lọ lé ikú ni, kò sóògùn, kò sí dókítà. Tí ìgbà tí dókítà tiẹ̀ wà tí ò sóògùn sí wọn mọ̀ wábi iṣẹ́ dédé, tí a bá gbá láàárẹ̀ débẹ̀, yóò kú síbẹ̀ ni. Ẹ wá kọ́ ilé ìwòsàn tó dáa. Mọ́sálásí táwọn ní ti tó. Àwa tí mọ̀ bóyá àwọn Saudi ọgbà báyìí. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn o, ẹ kíyèsí tí mò ń sọ o. Àwọn Saudi tó lẹ́sìn, wọ́n láwọn fẹ́ kọ́ mọ́sálásí bíi 200 sí Burkina Faso, ní orílẹ̀-èdè tí Ibrahim Traoré tó jẹ́ president ibẹ̀. Ibrahim Traoré yarí, ó ní mọ́sálásí táwọn ní ti tó. Ilé ìwòsàn ẹ wá kọ́, àwọn èèyàn ń kú lọ tán. Ilé ìwé ẹ wá kọ́, àwọn èèyàn ń kún wọn lọ́pọlọ. Iléeṣẹ́ bàtà, iléeṣẹ́ báàgì, iléeṣẹ́ tí ó ti máa tẹ ìwé, iléeṣẹ́ tí ó ti máa ṣe aṣọ, iléeṣẹ́ tí wọ́n máa ṣe oríṣiríṣiríṣi nǹkan táwọn ọmọ ìlú wọn ò ríṣẹ́ rẹpẹtẹ. Ìgbóǹkálukú bá ti ń ṣiṣẹ́, yóò ráyè bọ́ bàbá rẹ̀, yóò ráyè bọ́ ìyá rẹ̀, òun náà bọ́ra, yóò bọ́ra rẹ̀, yóò bọ́yàwó, yóò bá wọn mọ́. Èmi ò ní wojú ìwọ, ìwọ ò ní wojú mi, ẹnìkan kan ò ní wojú ara wọn. Ibi tó kálukú bá ti ń ṣiṣẹ́, olólè pọ̀ ń lù, gbogbo wà burúkú pọ̀ ń lù nípa ìríṣẹ́ ṣe dẹ̀ ni, nípa ìlówó lọ́wọ́ ni. Tó ń kálukú bá wá lówó lọ́wọ́ tí ń ṣiṣẹ́, ìwọ̀nba làwọn òbí wọ́n jìyà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ó jókòó, wọn nàṣẹ̀ ni tí wọ́n máa jẹ wọn mọ́. Ìyá mélòó, bàbá mélòó ló lè nàṣẹ̀ sí pé òun jẹ wọn mọ́? Ní tí Ibrahim Traoré sọ nìyẹn o ní Burkina Faso. Ó ní mọ́ṣáláṣí ti pọ̀ ju iye àwọn táwọn ń gbèlú lọ. Àwọn Saudi sì, àwọn ò sì gbà wọ́n náà àfikà tó wá kọ́ mọ́ṣáláṣí. Ó lóun ọ̀fẹ́ mọ́ṣáláṣí. Iléeṣẹ́ ni ẹ wá dákalẹ̀, ẹ yọ àwọn èèyàn nínú ìṣòro. Níbi orí tí Ibrahim Traoré láti wá mọ̀, torí ìsìn ọ̀fẹ́ túmọ̀ sí wípé tí ìṣe pé Saudi gangan wọ́n rí nǹkan kan gbà lórí mọ́ṣáláṣí. Ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn o, ẹ jẹ́ ká fojú wò dáadáa. Ẹ̀sìn Islam yà ní kò dáa o, ẹ̀sìn Islam dáa. A condemn ànábì pa ànábì ọ̀dá o, ànábì ló lórí gbogbo ànábì. A sì gbọ́ Ọlọ́run ọ̀dà, Ọlọ́run kan náà ló wà káàkiri gbogbo àgbáyé àti gbogbo ibikíbi. Ṣùgbọ́n àwọn Saudi gangan tí wọ́n ń pín mọ́ṣáláṣí, ṣé wọ́n ń pín torí Ọlọ́run ni àbí torí kí n táwọn fẹ́ kó ṣẹlẹ̀ ọmọ ṣẹlẹ̀? Torí nísìnyí àwọn tí wọ́n fẹ́ fún mọ́ṣáláṣí, wọ́n ní mọ́ṣáláṣí ti tó àwọn, kí wọ́n bá wọn dálé ìwòsàn lẹ̀, kí wọ́n kọ́, kí wọ́n ra ògùn bẹ̀ bìbà, kí wọ́n kó dókítà wá, káwọn ọmọ gba ìwòsàn ọ̀fẹ́, kí Kí wọ́n kọ́léèwé káwọn ọmọ lọ́pọlọ, kí wọ́n dálé sẹ́lẹ̀ lóríṣiríṣi, kí yọ ọmọ jẹ àwọn èèyàn òun, káwọn èèyàn wọn lówó lọ́wọ́, kó ń kálukú ọmọ jẹ, kí wọ́n máa mu, kí wọ́n máa yọ̀. Àwa tí mọ̀ bóyá Saudi ọgbà mẹ́wàá ń bẹ o. Kìí sọ orílẹ̀-èdè yìí ló ti ṣẹlẹ̀ o, ní Burkina Faso yìí ló ti ṣẹlẹ̀. Mo jẹ́rìí àwọn èèyàn tí wá ń bí mọ́ṣáláṣí wọn ò ní kí wọ́n wá kọ́ sí i. Àfáà tó bá gbowó ẹ̀ sápò, mọ́ṣáláṣí 10 wọn ò ní ọkọ́ méjì ní ọkọ̀ àbẹ́yọ̀ kan, kò sì ní tó dèdè sáìsì tí wọ́n fún lówó rẹ̀. Ní tí àwọn èèyàn ń fàyọ nìyẹn o. Ní tí wọ́n ń fàyọ nìyẹn wípé ṣé ìtọ́jú ara wa, ṣé kò yẹ ká fi kún ẹ̀sìn? Ìtọ́jú ara wa gangan, àlàáfíà ara aráàlú gangan, ṣé kò yẹ ká fi kún ẹ̀sìn sísìn? Kó wá jẹ́ wípé nípa èrò jẹjẹ, àìrímu, àìríná, àìrílò, àìrí n tó wúyàn lásìkò tó wúyàn, àìrí aláàárẹ̀ tọ́jú, táláàárẹ̀ ó fi di fíafíà, táláàárẹ̀ ó fi kú sọ́spítà, ṣé òun ló yẹ ká máa sáré ni, àbí ọ̀nà tá a gbà tí dẹ́kun ó fi wà nú ẹ̀sìn pé àtẹ̀sìn Islam ni o, àtẹ̀sìn Kìrìsìtẹ́nì ní eléyìí ti tẹ́ ó kún ẹ̀lẹ́sìn ẹyọ kan o, ẹ gbàgbé ẹ o. Nínú gbogbo ẹ̀sìn ní tà ń sọ yìí o, gbogbo ẹnikẹ́ni, àáfàá káàfáà ni, pásọ̀ kí pásọ̀, babaláwo kí babaláwo, tẹ́ ẹ bá lọ ìlú òkèrè láti lọ gba ìrànlọ́wọ́ wá, mọ́sálásí ti tó. Ìní Ibrahim Traoré ń pariwo, ṣọ́ọ̀ṣì ti tó, ilé Ifá ti tó. Ẹ láwọn tí ó bá ran ìlú lọ́wọ́ kí wọ́n máa kọ́ ilé iṣẹ́ káwọn ọmọ wọn máa ríṣẹ́ ṣe. Ìyà pọ̀ ń lù ú. Ẹ dẹ̀ rí pé tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso inú ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí náà. Débi ṣe ń pa wá, tíyà ń jẹ wá, tá a rí jẹ, tá a rí mu lásìkò tó wù wá, tá a rówó ní lásìkò tó wù wá, ní ń ṣẹlẹ̀ ní Burkina Faso náà. Burkina Faso ti lajú, wọ́n ti lajú. Ìsìn láwàá mọ̀ torí ìsìn yìí bí Ibrahim Traoré ṣe ń sọ, òun ń sọ wípé tápé torí tọlọ́run gangan, nítorí tànẹ́ Muhammad sallallahu alaihi wasallam, nítorí tàwa mùsùlùmí gangan lẹ́ẹ̀fi ń ṣoore ní táwọn ń fẹ́ nu. Àwọn ọ̀fẹ́ mọ́sálásí mọ́, mọ́sálásí ti tó. Àwọn èèyàn ń kú lọ tán, kò sí wòsàn. Ẹ wá kọ́ ilé ìwòsàn lóríṣiríṣi kalẹ̀ pẹ̀lú oògùn, káwọn dókítà kún bẹ́ẹ̀ bìbà, àwọn nọ́ọ̀sì kún bẹ́ẹ̀ bìbà. Ẹni orí bá ti ń fọ́ pẹ́rẹ́, ọlọ gbòògùn ọ̀fẹ́, wọn tọ́jú rẹ̀, ó gbádùn. Ẹni ọba kán lápá, wọn lọ sẹ́mẹ̀ pápápá, apá rẹ̀ tó padà. Ẹni ọba lárùn kan àbí kejì, kọ́ lọ bẹ̀ kún ọ tọ́jú rẹ̀, kún ó kóògùn fún lọ́fẹ̀ẹ́ rẹpẹtẹ, èyí tí ó lò ní èyí tí ó lò lọ́sípítà. Ìlò òun fẹ́ kí lù wọn túbà kó tùsẹ̀, òun wá láti wá gba àwọn èèyàn òun kalẹ̀ lọ́wọ́ wàhálà ni. Ẹ dẹ̀ rí i pé Ibrahim Traoré yìí, ó gba ìjọba lọ́wọ́ olóṣèlú kan ni, nípa yánmọ̀yánmọ́ bí ẹ ti ń ṣe Nàìjíríà yìí náà ni o, tí wọ́n ń kó wa, tí wọ́n fi ń ra mọ́tò, tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n ń kọ́lé fáṣẹ́wó, tí wọ́n lọ kọ́lé kọ́lé lu òyìnbó, tí ọmọ tí wọ́n ti bínú oyún tí wọ́n ti ń ralé fún lu òyìnbó, tí wọ́n ti kó mọ́tò bẹ́ẹ̀ rẹpẹtẹ. Bí ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ní ń ṣẹlẹ̀ ní Burkina Faso. Kó tó di pé ọmọ ọ̀dọ́ sọ́jà kan dìde, ó gbàjọba lọ́wọ́ wọn, ó lé wọn dàgbó. Òun ló wá dúró nídùú wípé orílẹ̀-èdè òun gbọ́dọ̀ tòrò, àwọn èèyàn òun gbọ́dọ̀ gbádùn. Ẹ wo bí tọ́rọ̀ ń lọ báyìí ń sìn yìí. Àwa ń retí èsì lọ́dọ̀ àwọn Sáúdí. Mẹ́wàá ń bẹ. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Ibrahim Traoré ló ń sọ kẹsẹ̀ mi o, tó bá pé lóòótọ́ lóòótọ́ ẹ̀sìn Islam tẹ́lẹ̀ gbé kalẹ̀ yìí, Anabi Muhammad sallallahu alaihi wasallam tó wá látọ̀dọ̀ yín táwọn sì gbà, mọ́sálásí tẹ̀ ń kọ́ yìí táwọn gbà pé mọ́sálásí ń bẹ ló táwọn sì ti ní, ṣùgbọ́n ibi táwọn ní dé yìí ó ti tó, mọ́sálásí ti pọ̀ jù àwọn lọ. Àwọn ọmọ àwọn kúnlẹ̀ rẹpẹtẹ tí wọn ò ríṣẹ́ ṣe, tọ́pọ̀lọpọ̀ ti daṣẹ́wó, tí wọ́n ti dolóṣó, tọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ti dolè. Ṣé mọ́sálásí mọ́sálásí làwọn wà máa kọ́lẹ̀ rẹpẹtẹ, ẹ̀ẹ́dẹ̀ fún ìmáàmù ní sálárì? Mọ́sálásí lẹ̀ ń kọ́ kalẹ̀ yìí, ẹ wo wàhálà tí ìmáàmù ó ṣe láti bẹ̀rẹ̀ àwẹ̀ táwí ó fi parí, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Ìmáàmù wo ní ń gba sálárì? Bí Nàìjíríà yìí ṣe rí ní Burkina Faso náà rí. Àwọn àfáà kan ń sin lọ́hùn, wọ́n ń líìdì ẹ̀sìn ni, inú ìyá wọn ti ń líìdì rẹ̀. Ẹ wá ní káfọ́ ọmọ ṣe jálàbí. Ẹ àfáà ń ṣiṣẹ́ lójoojúmọ́, gbogbo ìgbà ni wọ́n ń ṣiṣẹ́, kò sì sẹ́ni tí ń sanwó oṣù fún wọn, kò sẹ́ni tí ń sanwó oṣù. Àwẹ̀ ló tún dé yìí ń sìn yìí, wọ́n ṣe tòru, wọ́n tún ṣe tàárọ̀ sálẹ̀, kò sí sinmi fáfá kankan, wọn ò sì gba owó oṣù kankan. Ọ̀nà owó wá lówó wá fẹ́ máa gbà tí wọ́n máa fi wo àpò àfà táàfò òfin ní jalè?
Tí àfọ òfin ní máa ṣe, tá àfọ òfin ní jalè, tá àfọ òfin ní máa ṣiṣẹ́ burúkú. Ẹ wá ń pé jálàbí ọ̀dà, jálàbí ọ̀dà, wọn ò ṣe ní ṣe jálàbí. Àfọ ò ṣe ní dáko. Àfọ tó bá sì kọjú mọ́ṣẹ́ bó ti yẹ kó kọjú mọ́ṣẹ́, kò ní ráyè oko. Yóò kọ́ máa ń kéwú làárọ̀, yóò kọ́ máa ń kéwú rọ̀lẹ́, yóò kírun àárọ̀, yóò kí tọ̀sán, yóò kí tìrọ̀lẹ́, yóò kí talẹ́. Ọ̀nà wo ló fẹ́ gbà tó fẹ́ fi róko lọ? Ṣé mọ́ṣáláṣí nìkan láwa máa kọ́? Kò ní sí àǹfààní fáwọn tó já síwájú wa gan nú ẹ̀sìn. Yóò wá jẹ́ wípé nínú òṣì ni wọ́n ti máa jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn Islam. Ṣé báwa ṣe ń fẹ́ nìyẹn? Ẹ wo Ibrahim Traoré, ọmọ kékeré nífa. Ẹ wo tó sọ fáwọn Saudi. Ó ní mọ́ṣáláṣí táwọn ti ní ti tó. Ìsìn làwọn gan wà mọ̀ wípé ẹ̀yin Saudi gangan tẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí, tẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí, tó bá jẹ́ pé ibi tí ò sí mọ́ṣáláṣí ni, tí a bá láwọn ò fẹ́ mọ́ṣáláṣí, a jẹ́ pé nǹkan mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí mọ́ṣáláṣí ti pọ̀ ju èèyàn lọ, tẹ́ tún wá ní mọ́ṣáláṣí lẹ́tọ̀ọ́ máa kọ́ à, ọgbà fura o. Ó ń bá àwọn Saudi sọ, ọgbà ìfura gidi. Ẹ wá kọ́ iléeṣẹ́, ẹ yọ àwọn èèyàn ń kúrò nínú yà. Bí Saudi ọba wa gbà, bí wọn ò ní gbà, ẹ tó máa retí èsì. Mo fi ní ká ẹ subscribe sí channel yìí. Gbogbo tí ń lọ pátápátá la máa gbé jáde fún yín. A ní gbè lẹ́yìn ẹnìkankan o, ìnítorí pé mo jẹ́ mùsùlùmí kí n má sòótọ́ o. Bọ́rọ̀ bá sì kan Kìrìsìtẹ́nì, bí mo ṣe sòótọ́ lórí mùsùlùmí lèmi ó ṣe sọ, bọ́ kan àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ náà láti sọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn, gbogbo ẹ̀yin tẹ́ jó lórí ẹ̀sìn ní pátápátá ni ìlọ́kàn. Ẹnikẹ́ni ọmọ gba ìgbàkúgbà wá sórílẹ̀-èdè yìí o. Ẹnikẹ́ni, àáfàá ni, pásítọ̀ ni, babaláwo ni, ẹnikẹ́ni ọmọ gba ìgbàkúgbà wá. Mọ́sálásí ti tó, ṣọ́ọ̀ṣì ti tó, ilé Ifá ti tó. Mọ́sálásí pọ̀ jù wá lọ. Iléeṣẹ́ ni kún èèyàn àfọ́ ọmọ gbà wá sílùú, iléeṣẹ́ táwọn ọmọ owó ti máa ṣiṣẹ́. Ẹgbẹ́ iléeṣẹ́ bàtà wá, bó ṣèyàn 1,000 ni wọ́n bá gbà, ìṣẹ́ tó dínkù. Ẹgbẹ́ iléeṣẹ́ aṣọ wá, bó ṣèyàn 10,000 ni wọ́n bá gbà, ìṣẹ́ dínkù. Ẹ jẹ́ káwọn àgbàlagbà wa, àwọn òbí wa, kún ó nísinmi. Bọ́mọ tí wọ́n bá bí ọ̀bá lè bọ́ra rẹ̀, ìyá rẹ̀ wà nínú yà, bàbá rẹ̀ wà nínú yà. Torí ńgbà ọjọ́ bá ti dalẹ̀, tọ́jọ́ ti dalẹ̀, tí bàbá ò lè ṣiṣẹ́ mọ́, tí bàbá ò tọmọ ẹ, tí ìyá ò lè ṣiṣẹ́ mọ́, ọmọ ní ọmọ bọ́ àwọn òbí rẹ̀. Ọmọ ní fẹsẹ̀ gbẹ́lẹ̀ káàkiri yìí. Ọmọ tún wá ń pe àwọn òbí wípé ẹ dákun, ẹ bá ń fi kinní ránṣẹ́, ẹ bá ń fi kinní ránṣẹ́. Gàárì tẹ fi ránṣẹ́ ń jò ní ó dùn gan, ẹ bá ń fi ránṣẹ́. Ṣé bọ́mọ ló yẹ kó máa kó fòbí? Ọmọ ló yẹ kó máa sẹ́ǹdì owó wá fáwọn òbí ẹ̀, kó fi àwọn òbí sínú gbádùn. Orílẹ̀-èdè yóò tòrò fa, orílẹ̀-èdè yóò tòrò fa, orílẹ̀-èdè yóò tòrò. Àwa là sì ń fà á fúnra wa, àwa gángan là ń fà á, là ń kóra wa sínú yà. Ẹ̀sìn ní, ẹ̀sìn ní, ẹ̀sìn ní, ẹ̀sìn ní. Ẹ jẹ́ ká la ojú wa, ká mọ bẹ́sìn ṣe jẹ́ ń pa tẹ̀sìn ní tí ó mú àlàáfíà bá gbogbo aráàlú, ká mọ̀ ọ́n. Béèyàn bá láṣọ tó pọ̀ nu kọ́bọ́ọ̀dù, bàbá olóòkàn kan tún wá ń bi pé òun tó fẹ́ kó aṣọ wá bíbà, má béèrè aṣọ mọ́. Ronú tàwọn ọmọ rẹ, bó tiẹ̀ ronú tara ẹ, ronú tàwọn ọmọ tó bí kalẹ̀. Tí wọ́n bá láṣọ tó nínú kọ́bọ́ọ̀dù wu ìwọ, ó lè mọ́ wù àwọn ọmọ. Jẹ́ kí wọ́n gbé nǹkan míì wá tí ó ṣàǹfààní fún wọn àbàwọn ọmọ kọ́lọ́ lè má ṣàǹfààní fún ọkọ, ṣàǹfààní fáwọn ọmọ rẹ. Látara bẹ̀ wọ́n rí wo àgbàlagbà tọ́jú. Ẹ jẹ́ kára àwọn àgbàlagbà wa tọ́jú o, ẹ̀yin aṣíwájú wa nú ẹ̀sìn. Ọ̀rọ̀ débi ọ̀rọ̀. Àfáà mùsùlùmí, àfáà Kìrìsìtẹ́nì, pásítọ̀, babaláwo, tẹ́ ẹ bá ti lọ òkè òkun, tí wọn láwọn ò fún yín ṣọ́ọ̀ṣì, àwọn ò fún yín mọ́ṣáláṣí, àwọn ò fún yín nílé Ifá. Ibi tí ó bá sí ilé Ifá, ẹgbà ẹ̀kọ́ bẹ́ẹ̀. Àdúgbò tí ò sí mọ́ṣáláṣí rárá, ẹgbẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀. Mọ́ṣáláṣí ò gbọ́dọ̀ pọ̀ ju ká má níṣẹ́ lọ́wọ́ lọ o. Àlàáfíà sì ṣe pàtàkì. Traoré ló sọ bẹ́ẹ̀. Traoré Burkina Faso, President Burkina Faso ló sọ bẹ́ẹ̀. Ó ní bí Saudi ọba ràn yàn lọ́wọ́, kí wọ́n ràn yàn lọ́wọ́ níbi tí ìlú bá kù sí ni. Kì í ṣe pé dandan dandan àfi kí wọ́n kọ́ mọ́ṣáláṣí ṣá. Àwọn tí sì ń gba mọ́ṣáláṣí gan wá, wọn ò kọ́ mọ́ṣáláṣí irú èyí tí wọ́n ní wọ́n kọ́, wọn ò kọ́ irú ṣọ́ọ̀ṣì èyí tí wọ́n ní wọ́n kọ́, wọn ò kọ́ ilé Ifá èyí tí wọ́n ní kí wọ́n kọ́. Tí wọ́n bá ní wọ́n kọ́ mọ́ṣáláṣí 1 billion, tí wọ́n fi $1 billion kọ́, oní $5 ni wọ́n ń kọ́ kalẹ̀, ìyókù àwọn fi ń tọ́jú ara wọn ni. Ẹ wà á rí yẹn. Gbogbo àwọn àfáà tí bá ń ṣe bí, àṣírí wọn ò tú. Gbogbo àwọn pásítọ̀ tí bá ń ṣe bí, àṣírí wọn ò tú. Gbogbo àwọn babaláwo tí bá ń ṣe bí, àṣírí wọn ò tú ẹyọ kọ̀ọ̀kan ni.
Kórílẹ̀-èdè yìí ó tòrò là ń sáré. Ẹ dẹ̀ má jẹ́ ká rántí tara wa nìkan, tàwọn ọmọ tá à ń bí kalẹ̀. Láì ṣe pé ayé àwọn ọmọ bá tòrò, ayé òbí ò lè tòrò. Kì í ṣèpè kọ́lọ́n jẹ́ káyé àwọn ọmọ tòrò. Bọ́mọ bá ní fọkànbalẹ̀, kò sí fọkànbalẹ̀ fóbi. Ẹ̀sìn, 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 kò sẹ́ni tí ọmọ pẹ́sìn da, ẹ̀sìn da, ṣùgbọ́n ká má ṣẹ̀sìn fọwọ́ bojú, ká sọ àlàáfíà nù. Orílẹ̀-èdè yìí gangan, ìjọba wa gangan ò sáré àlàáfíà fún wa. Kò sí ilé ìwòsàn, ilé ìwòsàn tó wò lóògùn. Ẹ wo iléèwé àti tìjọba àti taládàáni, owó ni làwọn ọmọ wa ń san. Ìgbádùn táwa ń gbádùn lára ìjọba ń gan dà ẹ́ kó tún wá jẹ́ wípé àwọn Saudi, àwọn Amẹ́ríkà, àwọn London, wọ́n fún wọn lówó chọ́ọ̀chì, wọ́n fún wọn lówó mọ́sálásí. Ibi ọ̀rọ̀ wa bá kù sí ni ẹ jẹ́ ká yanjú. A nídìí hospital tó dáa, a nídìí katakata fáwọn àgbẹ̀, a nídìí iléèwé tó yanjú, a nídìí omi ẹ̀rọ tó dáa. Àwọn bí sísẹ́ kù sí nìyẹn. Mọ́sálásí ò gbọ́dọ̀ ju àwa tá à ń gbèlú lọ. Bí mọ́sálásí bá ti pọ̀, tó jẹ́ pé mọ́sálásí kan èèyàn kan ni, ta ni ó ṣe làdáni? Tàórí ló ń sọ bẹ́ẹ̀ o. Ó ní mọ́sálásí táwọn ní ti tó, iléèwé ni ẹ wá kọ́, ilé ìwòsàn ni ẹ wá kọ́, ẹ kó katakata wá fáwọn àgbẹ̀. Á wàá wò bóyá Saudi ó ṣe é, bóyá wọn ò ní ṣe é. Ẹ tẹ̀lé mi ká lọ fídíò tí mò ń sọ gangan, kẹ́yìn gan wá wò, kẹ́ ẹ fojú ara yín rí, kẹ́ ẹ lè mọ̀ wípé mi kọ́ ni mò ń sọ̀rọ̀. Fídíò tí wọ́n ń ṣe jáde ni mo sọ̀rọ̀ lé lórí, ibi tí Traoré tó ti ń dá àwọn Saudi Arabia lóhùn wípé ibi ọ̀rọ̀ àwọn kù sí kọ́ nìyẹn. A wàá gbọ́ èsì, a farabalẹ̀, bẹ́sì bá tún jáde ẹ̀ tó gbọ́ ni mo fi ní ẹ darapọ̀ mọ́ channel yìí o. Mo fi ní ẹ darapọ̀. Fídíò yìí gangan tẹ́ ń wò yẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí a kọ subscribe sí, ẹ fi ká tẹ̀ yọ paradà, yóò di subscribe, yóò gbàgbé kéré kàtẹ́gbẹ́ fọwọ́ tí aago yẹn. Aago yóò pín sí mẹ́ta, ètò àlókè rẹ̀ gangan ní kẹtẹ̀. Ìyẹn ni wípé ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ní kété tí fídíò bá ti ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa tẹ́ bá ti wà lórí live, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa rí. Ẹ dẹ̀ má gbàgbé láti join membership. Àwọn videos kan wà tó ń bá membership jáde, láì bá ti pa ẹ bá join membership, ẹ lè rí wò. Ẹ ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Then thanks, that's super thanks, thanks. Ẹni tó bá tó wù láti ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, ẹ ti rí lábẹ́ fídíò yẹn, tẹ ẹ follow ẹ adọ́dọ̀ wa. Ṣé ẹ rí ibi tó orílẹ̀-èdè yìí ń lọ? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Béèyàn bá wà léèyàn tó ní owó tí ò lálàáfíà, tẹ́nìkan wá lóun fẹ́ ràn án lọ́wọ́, ipò tó fẹ́ fún un lówó sí i, sẹ́mi kó ti lówó rẹ̀ dì, ṣùgbọ́n ẹni tó fẹ́ fún un lówó yẹn gangan ó ní àlàáfíà lọ́wọ́. Kí ló dé tí ò fi owó sí kalẹ̀ ipe àìfowó kalẹ̀, mo ti lówó, àlàáfíà gangan ni ènìyàn fún mi lálàáfíà? Tó bá pé lóòótọ́ lóòótọ́ ẹnìyẹn fẹ́ ràn lọ́wọ́ lóòótọ́, àlàáfíà yẹn ló yẹ kó fún un, torí pé ẹni tó fẹ́ ràn lọ́wọ́ pẹ̀lú owó, ó lóun ti lówó, owó àná tá àná sẹ́kù òun ti ní lówó táwọn ọmọ òun tó bá ń lẹ̀. Àlàáfíà lòun ò ní, àlàáfíà yìí ní ń dààmú òun, òun ò lálàáfíà. Ẹni tó fẹ́ ràn lọ́wọ́ lálàáfíà, ó lówó, tó bá wá kọ̀ tí ò fún lálàáfíà, á jẹ́ pé ẹ̀mí tiẹ̀ gangan kò sóore. Oore tó dẹ̀ fẹ́ ṣe, oore ìfújú ni. Ó ní tó nǹkan retí ń bẹ̀. Ó ní Traoré wá ń sọ bá pé wọ́n á ní sọ fáwọn Saudi wípé tó bá pé níwájú Ọlọ́run bá àtẹnìyàn pé torí Ọlọ́run ní wọ́n fi ń ṣoore, torí àná Muhammad sallallahu alaihi wasallam ní wọ́n fi ń ṣoore, wọ́n sì ń ṣe torí pé kẹ́sì Islam ò fi ga ni, ní táwọn ń fẹ́ òun gangan ni kò ṣe fáwọn. Ẹ yà tẹ̀lé mi ká lọ fídíò náà.
Àfẹ́ mọ́. Tẹ́ ẹ bá wà àdúgbò kan, mọ́sáàsì bíi márùn-ún bẹ ládùúgbò kan. Mélòó gbogbo èèyàn ti bẹ ládùúgbò tí mọ́sáàsì márùn-ún bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá wà àdúgbò míì, ṣọ́ọ̀ṣì bíi 10 tó wà ládùúgbò, òdìdí àdúgbò ẹ̀yọ kan ṣoṣo. Mélòó ni gbogbo èèyàn ti bẹ ládùúgbò yẹn tí ṣọ́ọ̀ṣì 10 bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo craziness, ẹ wo craziness. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ èèyàn kan, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn, ọ̀rọ̀ ẹ̀gọ́ èèyàn ní máa yàtọ̀ o. Ọ̀rọ̀ onílàákàyè bákan náà ní ṣe máa rí o. Ibrahim Traoré, kudos to that vibrant president, kudos to that Burkina Faso very young president, kudos to him. Ó ní làákàyè. Tó bá jẹ́ pé gbogbo àwọn tẹ̀bùlígù àti àwọn alùsùnà tá ń lọ bá ṣe ní làákàyè ló ná, bá ṣe ní làákàyè nìyẹn, ṣé kò ní dá? Ẹ lọ Saudi, a kò masasi fún kẹwàá máa kọ sí Nàìjíríà. Masasi, masasi, ẹ wà ní làákàyè láti ẹjọ́ ìpè. Ṣé masalasi nìkan, masalasi làá máa jẹ ní Nàìjíríà? Ṣé church làá máa jẹ ní Nàìjíríà? Èyí lè ṣe ẹ gbà wá.
Èyí social amenities ẹ gbà wá. Nísìnyí gbogbo wa àfa sùnà tó bá mọ̀ pọ̀ fẹ́ ṣe tọ́lọ́, tó fẹ́ ṣe dáadáa, tó bá ti lọ Saudi, tí wọ́n bá ti fún ọ ní masalasi sọ́kọ́ ọ̀gbà, iléeṣẹ́ nìkan wá bá wa dálẹ̀, social amenities nìkan wá fún wa. Táwọn bá dálé sẹ́lẹ̀, a ní ìdí àwọn ilé ìwòsàn ọ̀fẹ́ náà tó jẹ́ pé táwọn èèyàn bá débẹ̀, wọ́n á máa rí àwọn oògùn gbà lọ́fẹ̀ẹ́, wọ́n á máa rí ìtọ́jú níbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ́ tí wọ́n bá fún yín ní mọ́ọ̀sì, ẹ sọ fún wọn pé iléeṣẹ́ kódà kan wá dá iléeṣẹ́ bàtà rẹ̀, iléeṣẹ́ bàtà kó jẹ́ èèyàn 10 lè ṣiṣẹ́ níbẹ̀. Ẹ wo gbogbo mọ́sáàsì wa bó ṣe pọ̀ tó, bí kí mọ́sáàsì márùn-ún tí mi ládùúgbò kan, kí wọ́n mú ká fi mọ́sáàsì méjì lẹ̀, ká sọ mẹ́ta nu mọ́sáàsì yẹn, ká sọ di factory láti máa produce nǹkan. Bẹ́ẹ̀ gàrí náà máa produce mi kan, wọ́n máa produce bàtà mi kan, wọ́n máa produce báàgì mi kan, á máa fi méjì yòókù kírun. Ọlọ́run ọ̀wọ́ kí n lọ sí mọ́sáàsì lọ́lọ́run owó tí ó fi tábìlì wà jẹ́ náà. Ọlọ́run ní owó mọ́sáàsì. Ṣé ògbẹ́ tí lọ mọ́sáàsì ní wà jẹ́ náà? Ṣé ògbẹ́ tí lọ church ní wà jẹ́ náà? Nínú àdìsí kan tí àbúrò rẹ̀ gbà wá, àbúrò rẹ̀ jẹ́ kó yọ abẹ́ ànábì sọ pé inna Allaha la yansuru illa ajsamikum wala illa suwarikum walakin yansuru illa qulubikum wa a'malikum. Ànábì àbúrò rẹ̀ jẹ́ kó yọ abẹ́ ànábì ní Ọlọ́run sọ fún wa pé òun ò ní wo bọ́dì wa, bó o ṣe rẹwà tó, bó o ṣe sígbẹ́lẹ̀ tó, bó o ṣe fáyìn tó, pé báyà yẹn lọ́lọ́wọ́ wà wò. Kódà Ọlọ́run ní wo lọ́wọ́ ní kò ní owó fìlà pé ẹ bá yíwé lọ́wọ́ ní oní ẹwà lè jẹ́ náà, láwà ní lọ́lọ́wọ́ wo, irùngbọ̀n lọ́lọ́wọ́ wo, ẹ̀fìlà lọ́lọ́wọ́ wo. Súnà ni tó o bá ṣe, èèyàn lè ṣe kó ṣe súnà kọ́ má pààyọ́ lọ, kọ́ má pààyọ́ lọ. So ìtí Ọlọ́wọ́ wò, walakin yansur illa qulubikum wa amalikum, ọkàn yín kí masáàsì ọ̀pọ̀. Ẹ̀wọ̀n masáàsì kò sórílẹ̀-èdè tí wọ́n ti ń sin Ọlọ́run tó Nàìjíríà. Kí ló dé táyé Nàìjíríà wà tàtó báyìí lágbàáyé lẹ́nìí lẹ́yìn Saudi? Ibi tí masáàsì tó ti pọ̀ jù lọ lẹ́yìn Saudi o, lẹ́yìn àwọn ilẹ̀ Lárúbáwá o, ní gbogbo àgbáyé lẹ́nìí, Nàìjíríà ni ẹ máa bọ̀. Ṣé Nàìjíríà ni ànábì ti dìde ni? Bí masáàsì ṣe wá pọ̀ ní Nàìjíríà wọn, tábà tó wọ́n sọ pé lágbàáyé o, níbo ni chọ́ọ̀ṣì tó ti pọ̀ jù o, Nàìjíríà ni ẹ máa bọ̀. Ṣé Nàìjíríà ni Jésù ti dìde ni? Síbẹ̀síbẹ̀ bó ṣe wá pọ̀ yẹn, ǹjẹ́ ìpayọ Ọlọ́run tó nǹkan? Masáàsì kan pọ̀, ìpayọ Ọlọ́run kéré. Chọ́ọ̀ṣì pọ̀, ìpayọ Ọlọ́run kéré. Inna akramakum indallahi atqakum. Àwọn tó jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹni ìpayọ Ọlọ́run ni o. Masáàsì kan pọ̀pọ̀ yẹ̀yẹ́ onítùmọ̀ o. Chọ́ọ̀ṣì kan pọ̀pọ̀ yẹ̀yẹ́ onítùmọ̀ o. Ló fi jásí pé ọjọ́ tí Nàìjíríà bá máa dá, kí Nàìjíríà kó tó lè dá, ó di ọjọ́ tí Nàìjíríà náà bá tó dìpọ́tù àwọn òyìnbó láti Nàìjíríà lọ lu wa, pé a dìpọ́tù ẹ, ìwọ náà máa lọ lu yẹn, á lé ọkùnrin lu wa. Ṣé wọn Nàìjíríà lè ó lè dé stage yẹn sá? Bí àwọn UK, Canada, US, bí wọ́n ṣe máa dìpọ́tù àwọn èèyàn wa látọ̀ yẹn wá sí Nàìjíríà, sí Nàìjíríà náà lè dé stage káwọn náà máa dìpọ́tù àwọn òyìnbó lọ sílùú wọn sá? Ọjọ́ tí irú nǹkan báyẹn bá tó wáyé ní Nàìjíríà, tí Nàìjíríà náà tó ń dìpọ́tù àwọn òyìnbó padà sílùú wọn pé Aláàfin ọ̀lùwà máa lọ, ọjọ́ náà ní Nàìjíríà tó lè dá. Kí wàá lọ́wọ́ Nàìjíríà jẹ́ ọ̀dá ara ẹ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ gba mọ́sáàsì wá sí Nàìjíríà yìí, mọ́sáàsì Jamiu ni wọ́n lọ pé kẹ́kọ́, mọ́sáàsì ńlá, mọ́sáàsì Central Mosque, ọ̀rọ̀ akọ mọ́sáàsì kólóbó, wọ́n á ra bọ́ọ̀lù náà máa ní kángbẹ́, wọ́n á gbẹ́ kànga kékeré kan. Ẹ wo bí tí àwọn yẹn náà ni wọ́n tún wọ́n ń takò àwọn àbáwá pé àwọn àbáwá ìsálùsùn náà o, pé wọ́n àmọ́ ṣe o. Ẹ wà bò sí a sì ní kí Nàìjíríà ọ̀dà àwọn Ànìkẹ́ ẹgbẹ́ bọ́ọ̀wọ̀ ẹgbẹ́ kànga, ànìkẹ́ ẹ̀kọ́ mọ́sáàsì náà ẹ̀kọ́ kékeré. Àwọn yẹn ń takò àwọn àbáwá, àwọn àbáwá ìsálùsùn náà gidi, wọn ìṣe àwọn àdúró déédé. Yàwó dàkùn ẹ tí tọ́jà bá alárúbáwá ọ̀tọ̀ ní ọ̀tọ̀ ní mọ́sáàsì yẹlé ọkọ ní kẹlòmí ọkọ mọ́sáàsì bíi 10, tó bá ti kọ́ bíi mẹ́ta, yóò ìyókù yóò fowó rẹ̀ yóò fi gbà mí ẹ̀dẹ́ ni, yóò fi túnra rẹ̀ sí àtàn fámìlì ẹ̀. Sàwọn yẹn tí wọ́n ń pa àwọn àbáwá nílẹ̀, wọ́n á pè wọ́n ní àwọn oníbíbíà, àwọn tí ọ̀gá sí, àwọn tí òdòdó dédé, àwọn alábòsí. Ẹ dákun, kí ló so mo lọ síbi èyí pé gbogbo abáàlùsùn náà àti tẹ̀blíìgì tí ó bá lọ sí Saudi látẹ̀lé lọ, ẹ má gba mọ́sáàsì wa Nàìjíríà mọ́. Mọ́sáàsì tó mọ́sáàsì ti pọ̀ tó, ilé iṣẹ́ ni ẹ bá wa gbà wá. Ẹ wo Ibrahim Traoré, ah, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi ẹ̀mẹ́ president Burkina Faso. Ìtọ́sọ yẹn ó wú mi lórí púpọ̀, ó wú mi lórí. Ẹ wo ọmọ 39 years, so ti wọ 40 ni, mi rò kó ti wọ 40, 39 years ní Ibrahim Traoré, ọmọ kékeré. Ẹ wo passion tó ní fún lu wọn, ẹ wo passion, ẹ wo ìfẹ́ tó ní fún lu ẹ. Àwọn Saudi offer Ibrahim Traoré, wọ́n offer wọn ní 200 months, ó lóun ọ̀fẹ́, ó ní social amenities ní ká bá wọn, ká wá sí fáwọn, ká wá bá wọn, ká kún àwọn lọ́wọ́, ká wá bá wọn kọ́ school, ká wá bá wọn kọ́ mọ́ ẹ, ká wá bá wọn kọ́ hospitals and schools and social amenities táwọn ní ìdílé, ká wá sí fáwọn. Àwọn ọ̀fẹ́ mọ́sáàsì, àwọn ọ̀fẹ́ mọ́sáàsì. Unlike àwọn àfáà súnà wa tán gba mọ́sáàsì láti Saudi, tó yẹ pé bí mọ́sáàsì ti ṣe pọ̀ tó yìí, tán bá tún lọ, wọ́n á tún gba mọ́sáàsì wa. Mọ́sáàsì tán gbà wá kì í ṣe torí pé kẹ́rin wá kí ló bẹ̀, torí títí ẹni o, torí tán fẹ́ jẹ ni o, torí tán fẹ́ jẹ ni o. Tó bá jẹ́ pé torí títí wa ni, ó yẹ kó rí wọn ó ti pé pé mọ́sáàsì kọ́ la nílò mọ́. Àwọn ọ̀dọ́ ń jáde, wọ́n parí ní Wọ́n parí ní jamia. Àwọn ọ̀dọ́ ń jáde, wọ́n parí universities, wọ́n àríṣẹ́, wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri. Ẹ dákun, ṣé masasi àti ẹ̀jẹ̀ country kan ti ń sanwó fún ìmáàmù ní masasi, ìmáàmù ti kírun masasi? Nàìjíríà tó àti mọ ìyàfa, Nàìjíríà kan sọ pé káwọn àfọ̀ lọ wá sẹ̀sẹ̀ táwọn mọ ìyàfa Nàìjíríà tó bọ́ọ̀lù àfọ̀ òsì ní sí jálàbí àbá àti kírun orídìí oṣù Ramadana. Ẹ wo wàhálà tí àfọ̀ ṣe nínú Ramadan, kó a máa kírun fún gbogbo jàmá. Kò sí salary fàfà, kò sí salary fàfà. Ẹ wá ní kọ́ máa ṣe jálàbí, kọ́ mọ́ wà ọ̀nà tí ó gbà jẹun. So ibi tí nǹkan ti wọ́ wá pọ̀ o, ó ti wọ́, ibi tí nǹkan ti wọ́ wá pọ̀ gan. So ìgbésẹ̀ tí Ibrahim Traoré tó gbé, ìyẹn president of Burkina Faso, ó wú mi lórí o, ó wú mi lórí ní torí pé àdìsí kan jẹ́ kó yà pé tá a bá fẹ́ kọ́sẹ̀ èèyàn, èèyàn méjì náà ní ká kọ́sẹ̀. La hasada illa fi sinataini, rajulun ata Allahu hikma ẹ ò fasalatahu fahuwa yakdibiha aw yu'allimuha. Mọ̀rántí rajulun ata Allahu hikma fahuwa yakdibiha aw yu'allimuha. Ẹni tọ́lọ́ ń fún ní hikma, wisdom, làákàyè, tó wá fi ń ṣèdájọ́ òdodo, tó tún fi ń kọ́ àwọn ẹlòmíì. Ànábìlà lè jowú ẹni bẹ́ẹ̀. Mo jowú Ibrahim Traoré pẹ̀lú wisdom tọ́lọ́ ń fún ẹ. A sì tún lè jowú èèyàn kan, rajulun ata Allahu malan fasalatahu bil haqqi. Ẹni tọ́lọ́ wọn bá fún lówó tó wá ná sójú ọ̀nà Ọlọ́run kọ́tán, a lè jowú ẹni bẹ́ẹ̀. So torí ìdí eléyìí, gbogbo àbá àsúnà kan láti ìsìn lọ, ẹ má gba masáàsì àti bọ́ ò mọ ilẹ̀ wa àtàbàgbẹ́lẹ̀ sùpẹ́sẹ́ omi ọ̀yọ́ à ní ìdí ẹ̀. Ní tá a nílò òun náà ní kẹ́ni ẹni ẹ pé àwọn Saudi wa káwá kọ́ àwọn hospitals fún wa, káwọn èèyàn ọlọ́mọ gba ìtọ́jú ọ̀fẹ́ ńbẹ̀, torí pé àwọn hospital wa ní Nàìjíríà, mọ́ṣúárì ni, ẹ lè débẹ̀ kẹ́ bá oògùn bó ṣe rí nìyẹn. Káwọn ṣe títí wọn in a standard way, ká máa lọ bẹ̀, á máa gbé kudos fún Saudi, á máa gbé kudos, á máa pé àwọn náà ń ṣe gbogbo nǹkan yẹn torí tọ́lọ́ ni. Kì í ṣe masalasi nìkan náà máa fún wa, káwá dá nǹkan mẹ́lẹ̀ kọ́ máa jẹ́ masalasi nìkan. Tá bá yẹ pé lóòótọ́ wọ́n fẹ́ sí tọ́lọ́hún, torí pé ẹ̀sìn Islam, gbogbo tí ń jẹ́ ẹ̀sìn tí humanity bá ti kó bẹ́ẹ̀, kì í ṣẹ̀sìn mọ́. Gbogbo ẹ̀sìn tí humanity bá ti kó bẹ́ẹ̀, kì í ṣẹ̀sìn mọ́, torí pé kí ni Jésù wá preach? Humanity ni. Kí lóò bí wá preach? Humanity ni. So torí ìdí eléyìí, kí Ọlọ́run bá kó ṣe dáadáa fún wa o. Ọlọ́run lè fi wálẹ̀ o. Akó àwẹ̀ o, akó Ramadan o. Gbogbo ọdún òdì fún mi ní nǹkan àwẹ̀, má gbàgbé láti fún mi ní nǹkan àwẹ̀ mi ò. Salamu alaikum warahmatullahi.